Kí o sí nígbó. QH Radio ní bàbá wọn. Irú kan ò sí láwùjọ òkúta. QH Radio ta lẹ́nu. QH Radio nílùú Accra ní Ghana sí gbogbo àgbáyé. Ètò àṣà lóríṣiríṣi, àwa ní bàbá. Eré ìdárayá, àwa ní bàbá. Ètò ọ̀rọ̀ òṣèlú kan, àwa ní bàbá. Ìròyìn àsìkò sẹ́, àwa ní bàbá. Kápolówó ọjà kó tàwárà, àwa ní bàbá. Ẹyẹ tí ó ṣe bí ọ̀kìn ò sí nígbó. QH Radio ta lẹ́nu. QH Radio, òkè òkè ní tiwa.
Ǹjẹ́ gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, ẹ jẹ́ ká tún máa kí n pé ẹ káàbọ̀ padà. Ó pẹ́ wá díẹ̀ kó tó di pé a padà dé. Ìpè kan ló wọlé sí inú ilé agodo QH Radio Studio. Wọ́n rán wa sí yín, wọ́n rán wa sí bàbá Mohbad, wọ́n rán wa sí Wùmí, wọ́n rán wa sí bàbá Mohbad àti ìyá Mohbad àti Wùmí àti gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ fáǹsì wa gangan. Wọ́n sọ̀rọ̀ fún wa. Àwọn tí ẹ̀rù pé ọ̀rọ̀ tí àwọn sọ yẹn, wọ́n rò wípé nǹkan tó ṣe é correct látọ̀dọ̀ tiwa ni, ṣùgbọ́n a ti jẹ́ kán mọ̀ o wípé ọ̀rọ̀ yẹn ó le koko kọjá nǹkan tó jẹ́ pé a lè yanjú lọ́dọ̀ tiwa. Nígbà tá a wá fa ọ̀rọ̀ yẹn títí lórí fóònù, ọ̀rọ̀ tí mò ń sọ yìí ó involve Wùmí, bàbá Mohbad, ìyá Mohbad, àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ìgbà tá a fa ọ̀rọ̀ yẹn tó le koko tó tóra wọn, Mr Ibrahim láti Dubai, Mr Ibrahim Malaika àti gbogbo ẹ̀yin fáǹsì tẹ wà lórí ìlà. Nígbà tá a fà mo wá ṣàlàyé fún ẹ, mo ní a lè parí ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ yẹn o. Ibi tá a máa parí ẹ̀ sí òun ni wípé àfi kí kán fún mi láàyè láti discuss ẹ̀ pẹ̀lú gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ fáǹsì wa. Àwọn group of people kan ni wọ́n had mi sórí conference call, wọ́n lọ bíi mẹ́fà. Wọ́n nìkan tí àwọn fẹ́ bá mi sọ ni pé pẹ̀lúpẹ̀lú bí ọ̀rọ̀ Mohbad, bàbá Mohbad, ìyá Mohbad ṣe ń lọ àti Wùmí tó jẹ́ ìyàwó Mohbad, wọ́n làwọn máa ro nǹkan kan. Mo lẹ́yìn wo lẹ rò ó? Wọ́n ní 12 làwọn nínú group àwọn. Wọ́n láwọn mẹ́fà disagree, wọ́n ní wọ́n láwọn ò ní dá sí i. Àwọn mẹ́fà tó ṣẹ́kù, àwọn ni wọ́n láyà tí wọ́n ní àfi káwọn pè mí káwọn sọ fún mi. Ṣùgbọ́n mo jẹ́ kán mọ̀ pé n tán sọ fún mi yẹn ó kọjá control èmi gangan, torí pé mi ò kí ń ṣe bí bàbá Mohbad, bẹ́ẹ̀ ni mi ò kí ń ṣe bí ìyá Mohbad, débi pàtì ẹ̀wà lólùwẹ̀ jẹ́ bí Wùmí. Mo ní ibi tọ́rọ̀ dé dúró yìí, mo fún wọn láago tá a máa discuss ọ̀rọ̀ yìí lórí rédíò. Mo wá ní kàn náà ya máa gbọ́ rédíò kán lè gbọ́ nǹkan tí gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà máa sọ. Ṣùgbọ́n ẹ má gbàgbé gbogbo ẹ̀yin alára wa wípé ẹ̀yin tó bá ti jẹ́ pé fídíò tí a ti ń sọ̀rọ̀ yìí, ẹ̀yin tó bá ti jẹ́ pé orí YouTube lẹ ti wò ó, kẹ́ ẹ gbà wípé a ti parí ètò yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ má wulẹ̀ pè wá, voice note lẹ lè fi ránṣẹ́. Ìyẹn fún ẹ̀yin tó bá jẹ́ pé fídíò yìí lẹ̀ ń wò tẹ́ ẹ gbọ́ rédíò, tó jẹ́ pé fídíò yìí lẹ̀ ń wò lórí YouTube, tẹ́ bá ti wò ní YouTube kẹ́ ẹ mọ̀ pé a ti parí ẹ̀ tẹ́lẹ̀ nìyẹn. Ẹ ṣeun. But àwọn tó máa ń dá sí i, òun làwọn tó mọ àsìkò ìgbà tá a máa ń sọ̀rọ̀ lórí rédíò gangan. Àwọn yẹn ò ní wo fídíò tẹ́yìn ń wò yìí o, àwọn ti gbọ́ ní rédíò already. Ìgbà tá a parí ẹ̀ ní rédíò òun la ṣe wá upload ẹ̀ sí YouTube. So ẹ̀yin tó wáyé pé YouTube lẹ ti ń wò mí tẹ́ ẹ gbọ́n tí mò ń sọ yìí, kẹ́ ẹ gbà pa àti parí program yẹn tẹ́lẹ̀, but ẹ lè fi voice note yín ránṣẹ́ sí wa tá a máa play ní people's opinion. Ṣùgbọ́n fáfàní ẹ̀yin fáǹsì wa tẹ́ wà lórí rédíò lọ́wọ́lọ́wọ́ lásìkò ìgbà tá à ń sọ̀rọ̀ yìí, ẹ jẹ́ kí n sọ fún yín pé ó di dandan kẹ́ ẹ bá wa dá sí o. Kí náà ní nǹkan tí wọ́n bá mi sọ? Òun lọ̀rọ̀ Wùmí, bàbá Mohbad, ìyá Mohbad. Ó yẹ kí Mohbad náà wà ń bẹ̀, ṣùgbọ́n Mohbad ò sí láyé mọ́. Bí ó ṣe jẹ́ nìyẹn. Kó wá tó di pa máa bọ́ sínú agbami ètò, DJ Babs J máa kí yín. Lẹ́yìn tí DJ Babs J bá kí yín tán, a máa polówó ọjà fún ìṣẹ́jú kan. Lẹ́yìn polówó ọjà yẹn, a máa wá bọ́ sínú agbami ètò gan gẹ́gẹ́ bá a ṣe kọ̀wé ẹ̀. Ẹ kú kalẹ̀ tó DJ Babs J.
Ǹjẹ́ ká máa fi àsìkò yìí ká máa fi dúpẹ́ lọ́wọ́ Elédùmarè wípé tó tún fún wa, wípé Olúwa ò ṣe o, tó tún fún wa ní àǹfààní láti ti bá àwọn Èèyàn wa.
Kẹ wá sọ bó ṣe máa lọ download rédíò, ẹ sọ bí tó ti máa download rédíò wa.
Àwọn alára wa, àwọn èèyàn tó jẹ́ wípé báwa ṣe ń ta, àwọn náà ń bá wa tọ̀. Torí èèyàn láṣọ èèyàn. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin fans wa pátápátá, gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa lórí YouTube, lórí rédíò wa, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, ta ló ń lead mbẹ̀ yẹn?
Tó ń lead, ẹ jẹ́ àwọ̀ scores.
Ká tó ká sáré wo scores. UK náà ni.
One.
UK ni.
UK wà lókè o.
UK ni.
UK ló wà lókè o. Àwọn èèyàn lù ya àṣàlì.
Bẹ́ẹ̀ ni.
Àwọn náà sì wà lókè téńté, Point tó fi wá ń la US ó tó bíi 17 points.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Ẹ àwa máa ń là wọn, àwọn àfi wọn lẹ̀. Fún gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ wa, tó jẹ́ pé orí YouTube lẹ ti ń wò wá, tẹ́lẹ̀ fẹ́ máa gbọ́ ètò wa.
Ẹ tẹ́ fẹ́ mọ time tí program wa máa ń bọ́ sí lórí YouTube, lórí rédíò, Ẹ máa kọ́kọ́ lọ download rédíò yẹn náà.
Tẹ́lẹ̀ fẹ́ mọ lórí rédíò. Ẹ kọ́kọ́ lọ sí orí, tó bá jẹ́ pé Android lẹ ń lò bíi tèmi, ẹ máa kọ́kọ́ lọ sí Google Play Store, ẹ máa lọ download QH Radio. Ẹ tẹ sójú ẹ QH Radio, ẹ ti rí ń bẹ̀, ó máa gbé wá gàdàgbà á pé méjì, ẹyọkan náà ni wá. Ẹ install ẹ. Tẹ bá ṣe install ẹ, tẹ open ẹ, ẹ tẹ play, gbogbo ń tá bá ń ṣe nínú studio lẹ máa gbọ́ ketekete. Tó bá dẹ̀ jẹ́ pé ẹ̀yin ti aláìfóònù ní iPhone 15, ó ti wá ń gbòòrò, ẹ lọ sórí Apple Store yín, ibi tẹ́ ti ń download àwọn applications yín, ẹ tẹ QH Radio, ẹ máa bá ń bẹ̀. Ẹ tẹ, ẹ install ẹ. Tó bá ti install tán, ẹ open ẹ. Tẹ bá ti open ẹ, ẹ tẹ play.
Any day.
Ó máa play ní tá a bá ń ṣe ní studio lọ́wọ́ fún yín.
Bó ṣe jẹ́ nìyẹn o.
Ìyẹn.
Kẹ wá máa wò ó, tẹ bá ti wá download ẹ̀ tán, ó wá ṣẹ́kù wípé báwo lẹ ṣe máa mọ àsìkò tá a máa ń ṣe program. Anywhere in the world tẹ bá ń gbé, ẹ check aago mélòó ni, ẹ check time difference tó wà láàrin ẹ̀yin àti UK. Wọ́n ní gbègbè UK, wọ́n láago UK la fi ń reset QH.
Bẹ́ẹ̀ni.
Bàbá kan pè wá, wọ́n ní kí ló tó jẹ́ pé aago UK là ń fún àwọn tá a fi ń reset aago gbogbo àgbáyé. Mo á ṣàlàyé fún wọn, mo ní the same time ní Ghana àti UK jọ ń share, so ìdí nìyẹn tá a fi rò pé a fẹ́ fún yín ní Ghana time. Ẹ kàn wo UK time, aago 12 ọ̀sán, 12 noon UK time, sí aago 6 sí aago 7 nírọ̀lẹ́, between 12 noon and 6 p.m. to 7 p.m. nírọ̀lẹ́. Àárín ìgbà yẹn ni program wa máa ń bọ́ sí. Ìyẹn ni pé ẹni tó bá fẹ́ máa gbọ́ wa, tó bá ti di aago 12 ọ̀sán UK time, mi mọ time tó máa bọ́ sí ní country tiyín, ẹ ṣáà check UK time sí àsìkò yín. Tẹ́ bá ti get aago 12 ọ̀sán UK, láàrin aago 12 ọ̀sán sí aago 6 ìrọ̀lẹ́ tàbí aago 7 tó gbà tí program máa ń bọ́ sí nìyẹn o. Tẹ́ bá ti wá gbé sí ní 12, tẹ́ ẹ bàbá wa ń bẹ̀, ẹ tó padà check ẹ ní 12:30. Tẹ́ ẹ bàbá wa, ẹ tó check ẹ ní 1. Ẹ máa check ẹ ní 30 30 minutes, ẹ máa get ẹ bẹ́yẹn. Ẹ já polówó ọjà níṣẹ́jú kan péré. Iléeṣẹ́ OEA Herbs, iléeṣẹ́ alálùbáríkà tá a sọ fún yín pé àwọn nǹkan ìbílẹ̀ àtẹwétegbò, oògùn téèyàn máa ń lò tó jóògùn ìbílẹ̀, ṣùgbọ́n kò ń ṣoògùn ìbílẹ̀ local o. Wọ́n ti ṣe sí capsule, wọ́n ti ṣe sólómi, wọ́n ti ṣe sí powder. Tẹ́ bá ti gbé lura, ó ti tán. Gbogbo tó bá jẹ mọ́ àlàáfíà á dẹ̀ wọnú ara yín. Ẹ̀yin tó jẹ́ pé inú egungun ló ń dùn yín, ojú ló ń dùn yín ni, àbí inú ara, àbí anything tó bá ti jẹ mọ́ body system yín, ẹ lọ máa ra gbogbo àwọn egbòogi tó bá ń jáde láti lè ṣe OEA Herbs. Ẹ ṣé gan ni. Lẹ́yìn ìgbà tẹ́ bá ti wá ra, tẹ́ bá ti gbọ́ ìpolówó wọn ìtàn, mo ń ṣàlàyé kíní kan fún yín nípa ọṣẹ Túdè eléyìí tó ń jáde láti lè ṣe OEA. Ọṣẹ Túdè yẹn máa ń tú àwọn èèyàn sílẹ̀ ní o. Ọṣẹ tẹ́ pé spiritual soap, màmá tó bí ẹni tó ní iléeṣẹ́ OEA ló ń ṣe níjọ́un, ọwọ́ wọn ni bàbá yìí ti jogún ẹ̀. Ọṣẹ Túdè, 2021 láti ń polówó ẹ̀, but gbogbo àwọn tó ń rà ni wọ́n ń ròyìn ẹ̀ fún mi pé bọ́n bá ti fi wẹ̀ báyìí, àwọn á dẹ̀ pé ọ̀nà àwọn máa là lórí gbogbo nǹkan táwọn ti ń lé tipẹ́. Tẹ́ bá ti gbọ́ polówó tó máa fún yín ní fóònù nọ́mbà yẹn tó nílé iṣẹ́, ẹ pè wọ́n kẹ́lẹ́ ẹ gbọ́ nípa ọṣẹ Túdè lórí ètò Quadri Hamzat. Ẹni kan ṣàlàyé ẹ̀ fún yín lẹ́kùnrẹ́rẹ́. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid Fever, kára máa yún ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA Compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA Herbs and Shrub Spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Ìlera gbogbo èèyàn bó ṣe jẹ́ wọn lógún nìyẹn. Ẹ wá gba fóònù nọ́mbà. Tẹ bá ti pe nọ́mbà yìí, ẹni tó ní iléeṣẹ́ gangan ló máa gbé o: +34 603 840 850. Nítorí àwọn Association of United States of America arúgbó, tàbí kí n sọ pé nítorí àwọn Group of arúgbó of United States of America, àwọn arúgbó Amẹ́ríkà ní káwọn máa pe nọ́mbà pẹ̀lẹ́pẹ̀lẹ́. Wọn lọ́lọ́run ajé káwa náà dàgbà ọ̀la mi tó. Nọ́mbà yìí rèé tẹ́ fi máa gẹ́tì ọ̀gá àgbà tó nílé iṣẹ́ OEA: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. DJ Babs J, ọ̀dọ̀ yín ni assignment yẹn ti máa bẹ̀rẹ̀.
Bàbá.
Ìpàdé tí mo ṣe pẹ̀lú àwọn tó jẹ́ apẹ́ẹ́dẹ́ orí ètò, wọ́n ní ìbùkún ni fún olùlàjà.
Torí tí wọ́n ní ìjọba.
Mo ní mò ń gbọ́. Wọ́n náà fẹ́ parí ìjà fáwọn èèyàn kan. Mo láwọn èèyàn wò? Wọ́n ní bàbá Mohbad, Wùmí àti ìyá Mohbad. Wọ́n náà fẹ́ kí n bá wọn parí ìjà. Mo lé mi ta lè mi èmi. Mo ní mi ò tó láti parí ìjà fún wọn rárá. Mo ní mi ò tó ẹ tó ń parí ìjà fún wọn. Mo ní ìjà tó wá wà nílẹ̀, mo ló difficult gan. Àwọn ní kí n má sọ bẹ́ẹ̀. Wọ́n náà rò pé gẹ́gẹ́ bí Wùmí tó bímọ fún Mohbad àti bàbá Mohbad àti ìyá Mohbad, àwọn rò pé kí gbogbo wọn wà ní ìṣọ̀kan kan fi lè fight for justice. Ah, mo ní Wùmí tó wá bímọ fún Mohbad, òun ò tí ì wá kò ṣe rẹ̀ gẹ́gẹ́ bí ìyàwó fún bàbá Mohbad. Níjọ́ aláìsí dáyé ilẹ̀ Yorùbá, kí bàbá ọkọ máa bínú síyàwó, ìyàwó máa máa wọlé, yóò máa tijú bàbá ọkọ ni. Kò tó ẹni tí ń wojú bàbá ọkọ débi pé a máa bú bàbá ọkọ. That is number one. Number two, ìwòye tèmi tí mo sọ fún wọn nìyẹn o. Mo ní number two, àwọn people yìí rò pé kí ọkàn àwọn lè balẹ̀ pé àwọn lọ́mọ ọmọ, kí Wùmí jẹ́ òkú ṣe DNA fáwọn. Wùmí ò ṣe. Mo ní doubting mind wà lórí ọmọ tó gbé dání nìyẹn lọ́dọ̀ àwọn family bàbá Mohbad. Tó bá pé Wùmí rò pé òun níyàwó wọn, á ti gbé ọmọ jùlẹ̀ fún ẹgbà. Á lè mi Wùmí sí èmi Cynthia Wùmí, èmi ṣe onírìnkùnrin, ẹ lọ ṣe DNA ọmọ yín. Gbogbo àgbáyé pariwo títì, Wùmí lọ ṣe DNA, jẹ́ kan people kan wà very sure pọ́n làwọn lọ́mọ. Wùmí ò ṣe. Now Wùmí dẹ̀rẹ̀ kò mọ̀rọ̀ kan lè yòókè sọ sí bàbá ọkọ ẹ̀. Mo ní ilẹ̀ Yorùbá, obìnrin tó bá ṣe bẹ́ẹ̀ yẹn, ah, wọ́n máa ń sọ pé ẹ lé jáde. Wọ́n á sọ fọ́kọ ẹ̀ kọ́kọ́ ẹ lé jáde kó máa lọ lé wọn. Láìpẹ́ láyé jọ̀hún máa lọ lé yín dùn sọ.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ sí obìnrin tí epo nǹkan fẹ́ lọ sùn ta tẹ́tún ní ọmọ lọ lé wọn, ah, bá tẹ̀ ẹ̀tọ́ bá gbọ̀n báyìí, ọ̀họ̀ yóò họ jáde ni. Now bàbá Mohbad dẹ̀ rèé, bí mo ṣe rí ọ̀rọ̀ tiwọn, ó dàbí pé àwọn wà standby wípé tí Wùmí bá ṣetán láti parí ìjà, àwọn ready. Tí wọ́n bá ready ní àsìkò ìgbà tí wọ́n ló pè wọ́n, ká pé wọ́n ń bínú ni, àwọn ò ní gbé kọ̀ débi pé ó máa sọ̀rọ̀ sí wọn. Ìyá Mohbad dẹ̀ rèé, gbogbo wa la rí pé side Wùmí ni wọ́n wà. Mo ní bó lọ̀rọ̀ ṣe wá lè ṣe parí, báwo lè yẹ ṣe báwọn people yẹn wọ́n lò more than one hour lórí fóònù pẹ̀lú mi. Mo ní kíní difficult lọ́dọ̀ tèmi, ṣùgbọ́n mo máa gbé wá sórí ètò pé káwọn tó jẹ́ ìyá wa lórí ètò àtàwọn bàbá wa kán jẹ́ kájọ fi òye gbé o. Ṣó possible tá a bá rẹ̀ tó fẹ́ dìde pé òun fẹ́ parí ìjà láàrin Wùmí àti bàbá Mohbad àti ìyá Mohbad? Àwọn nítan ọ̀nà rí pé tán mẹ́tẹ̀ẹ̀ta bá jọ parí ìjà tó bá wà ní ìṣọ̀kan, wọ́n ní justice máa ṣe é fight gbà yẹn. Mo ní ha, lójú tèmi ó lè díẹ̀. Tèmi ni mo sọ, ó lè má lè níwájú Ọlọ́run because Ọlọ́run ló dá gbogbo wa o, ṣùgbọ́n ó lè díẹ̀ lọ́dọ̀ tèmi. Àwọn àníkè má sọ bẹ́ẹ̀ bọ̀. Mo ní ṣé kí n gbé fáwọn tó ń gbọ́ wa, ṣé kí n sọ lórí ètò? Wọ́n ní kí n sọ. Ok, mo ní àjẹ́ pé àwọn bàbá wa àtàwọn ìyá wa wọ́n wà lórí ètò tí wọ́n dúró ṣẹpẹ́ṣẹpẹ́, tí wọ́n sì ń sọ pé àwọn náà ń tẹ̀lé bó ṣe ń lọ.
Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, má gbàgbé United Kingdom, ìlú ìyá Ṣàlí, àwọn ni wọ́n ń gbégbá orókè, point tí wọ́n fi ń la àwọn US.
Family house Babs J.
Nígbà táwọn US bá tó la UK, ṣé ẹ̀ tún ní family house yín ni wọ́n?
Irọ́, àní mi ní family house mẹ́rin.
Ok.
UK ní family house.
Lọ́wọ́ ok. Tó ọ̀rọ̀ tí mo gbọ́ nìyẹn o. Wọ́n dẹ̀ lọ́rọ̀ òkè tóbi títí títí, ẹnu tèmi àfi sọ jáde náà rèé. Ẹ̀yin èèyàn wa, lẹ́yìn tí DJ Babs bá sọ̀rọ̀ tán, à ń padà bọ̀ wá sọ́dọ̀ yín o. A máa ṣojú òpó lẹ̀, ẹ̀ẹ́dẹ̀ bá wa dá sí i.
Ǹjẹ́ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, Alhaji, ó simple gan.
Ah, ó simple àbólé?
Ó simple lọ́dọ̀ tèmi.
Ẹ̀wà sáwò.
Ẹ ṣe ṣẹ́rí, Yorùbá ti sọ nǹkan kan, Yorùbá ní tó tó ṣe bí òwe o, ọmọ tá a bá kọ́
Yọ ta lé ni.
Á tún tó kó gan pa.
Yọ agbélé ta kọ́ta ni o. Kódà yóò ta mọ́tò tí ì bá gbé wájú ta.
Á tún ta ọ̀nà téèyàn gbà kan sọ tọ́nà yẹn bá ṣe.
Èmi bìkan lẹ́ni ẹ ti kọ́lé tí wọ́n ti fi.
Tọ́ ti fi fẹ́ǹsì sí yẹn, á tún ta ọ̀nà gan. Ọmọ tí wọn bá dẹ̀ tún kọ́ lé náà, ìta máa ń kọ́rú ọmọ náà bẹ́ẹ̀ wálé.
Ṣé ta náà tó máa ń kọ́ wọn ni?
Ah, ẹ̀kọ́ ta bad, torí máa dàbí ìgbà tí yóò níyàn mọ́ láyé mọ́ ni.
Ah, ah. Lẹ́kọ̀ọ́ ta.
Ah, ẹ̀kọ́ ta òun ló dùn jù láwọn títa bá ń díù pẹ̀lú ìta. Ọlọ́mọ jẹ́ káríjà ọ̀tá.
Ọlọ́run ní jẹ́ àríjà ta.
Sẹ́rí ọ̀rọ̀ yìí kò lè lọ́dọ̀ tèmi, l'opinion tèmi, kò tí ì lè parí àfi
Ẹ má ẹ má fi àfi wàhálà fi tẹ́ fi ń dẹ́rù bèbè.
ẹ pé mò ń Àfi tó bá jẹ́ wípé Wùnmí ó ready láti jẹ́ kí wọ́n ṣe DNA pé ok, kégbélé rè gbé, kégbélé rè gbé o, bàbá mi ò ní nǹkan kan lọ́kàn, ẹ gbà ọmọ yín rè, ẹ lọ ṣe tẹ́ bá fẹ́ ṣe pẹ̀lú ẹ̀.
Lẹ́yìn rò pé peace fi lè reign.
Ni mo ní peace tó lè reign látọ̀dọ̀ bàbá yẹn pé ok, mo sọ pé bàbá yẹn gan fúnra ara wọn lè, bàbá lè níyàwó da àti ṣe àti rí Wùnmí, gbogbo ọ̀rọ̀ tí mo ti sọ sí ẹ̀ nǹkan kan
Má bínú. Ìyẹn pé tó bá lè gbọ́mọ́lẹ̀ ṣe DNA.
Tó bá lè gbọmọlẹ̀ káyọ̀ rán, tá a bá gbàgbé, ẹ jẹ́ kí n rán yín láwọn nǹkan kan, kí n rán yín létí àwọn nǹkan kan. Ìdí tó fi difficult gan ní ṣíṣe, yẹ kó sọ fún yín pé ó rọrùn. Ìdí tí mo fi ló rọrùn ní pé kò lè possible. Bọ́n tí ó fi wá lé ní ṣíṣe ni wípé ṣé bàbá tí nígbà tí issue ìṣẹ̀lẹ̀, tá bá gbàgbé, tá bá rántí, tá bá rántí, tá bá gbàgbé, nígbà tí issue ìṣẹ̀lẹ̀ tó kọ́kọ́ ń pariwo, àwọn kan ní o, àwọn gbá kan ní o, àwọn àwo kan ní o, Naira Marley ní o, Sam Larry ní o, tí Wùnmí kò sọ fún wa wípé òun ẹ ó fèntì, ó ṣe gbá, ó ṣàwo, ó bẹ́yàn kọjá, tí wọ́n sọ gbogbo ilé fún wa, tí gbogbo akọ́kọ́ dà gírírí, tá a kọ́kọ́ dà lọ sọ́dọ̀ àwọn kan, tá bẹ̀rẹ̀ sí ní kọ́ declare wọn wanted, kọ́ arrest wọn, kọ́ ṣe gbá. Ṣé ìyẹn la máa kọ́kọ́ sọ ipa kan fẹ́ let go just like that? Àbí lẹ́yìn ìgbà tí gbogbo ẹ̀ ti ṣẹlẹ̀, wọ́n ti sin Mohbad, wọ́n wú Mohbad, wọ́n ṣe gbogbo ẹ̀, gbogbo àwọn ọ̀rọ̀ tí ó lọ sọ́n court, ó lọ court, gbà tó ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, ó ní òun mọ̀ nǹkan kan pa ẹ̀, but ẹni tó fura sí rè, ẹni tó fura sí rè, gbogbo àwọn tó jẹ́ prime suspect tiwa táwa mọ̀, ẹ̀ dárúkọ wọn.
Tí gbogbo àgbáyé ń pariwo ń gbà yẹn.
Gbogbo àgbáyé ń pariwo, ẹ̀ dárúkọ wọn, fine. Ẹ náà wọn tẹ fura sí rè, nǹkan tí wọ́n lérò lélẹ̀. Tó bá jẹ́ bàbá yẹn gan, ẹ má jẹ́ parọ́ fún mi, bàbá yẹn, bàbá Mohbad, wọ́n jẹ́yàn dáadáa ni.
Kí lẹ rí?
Fọ́nrán tí wọ́n fi tí wọ́n ẹ lè voice note tí wọ́n fi ránṣẹ́, calls tó ń fly lẹ́nujọ́ mẹ́ta yìí.
Ṣé ibi tí Wùmí ti pè wọ́n?
Tí Wùmí ti pè wọ́n. Tó bá jẹ́ wípé bàbá mi ni, wọ́n ò ní gbé kọ̀ yẹn.
N tí mo ṣe sọ pé àwọn ṣò pé wọ́n ready láti parí ìjà nìyẹn.
Ó ní mo ṣe sọ pé problem yẹn ò sí lọ́wọ́ bàbá yẹn o, ọwọ́ Wùnmí ni problem yẹn wà.
And àwọn èèyàn kọ́ mọ̀ máa sọ pé kí ló dé tó yẹ pé bàbá nìkan là ń favour bẹ́sẹ̀ bẹ́sẹ̀.
No, ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí, àrùn ojú ni o.
Àrùn ojú ni. Ní tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé à ń gbọ́ látọ̀dọ̀ bàbá.
Àdègbò látọ̀dọ̀ Wùmí.
A dẹ̀ gbọ́ látọ̀dọ̀ Wùmí.
Ìyẹn ló jẹ́ kó difficult gbogbo ẹ̀yin èèyàn.
So sẹ́ni tí mi ò gbọ́ nǹkan kan látọ̀dọ̀ ẹ̀ Ni mo fẹ́ sọ̀rọ̀ ń pa ẹ̀.
Kí la fẹ́ sọ ń pa ẹ̀? Àdègbò látọ̀dọ̀ ya Mohbad. Ẹ tó rò pé òun fẹ́ sọ side tòun fún wa, òun náà ni bàbá.
Àtúwá
Tá a bá rà wọn tó nífẹ̀ẹ́ Wùmí àbí Wùmí fúnra ẹ̀ náà fẹ́ sọ nǹkan kan fún wa pé ká sọ, a máa bá sọ, tá a jẹ́ máa discuss ọ̀rọ̀ lórí ẹ̀.
Àtúwá ń bá gbogbo ẹjọ́ yìí lọ. Nígbà tó tún máa sọ̀rọ̀, kọ́ má jẹ́ kóun sọ̀rọ̀ o, kọ́ má jẹ́ kóun sọ̀rọ̀, nítorí ẹ̀ tó ń bá sọ̀rọ̀, nǹkan á bàjẹ́, wọ́n á lẹ bàbá lóko pa.
Mo wà very sure pé
A ní pé àwọn ọlọ́pàá ṣiṣẹ́ wọn bí iṣẹ́, ó yẹ kó take up statement yẹn.
Wá sọ̀rọ̀.
Wá sọ̀rọ̀.
A fẹ́ lẹ̀wọ̀n lóko.
A fẹ́ lẹ̀ wọ́n lóko sórí even gan kò tiẹ̀ nídìí sórí àtìdè wọn má gbà báyìí.
Ìwọ má tiẹ̀ sọ̀rọ̀ òkú, ìwọ kan sọ tẹnu títí ẹ. So ṣé kò tún ṣe prime boy mọ́ sọ fún wa ṣáwọn ni?
Ṣé ìyẹn ni a fẹ́ wá sọ wípé bàbá yẹn fẹ́ jókòó, Wùnmí fẹ́ jókòó, ìyá náà fẹ́ jókòó, tó fẹ́ settle?
Nǹkan wa ló possible náà ni tá a fi àròpá gbọ́dọ̀ gbé wá sórí ètò
Kò lọ́dọ̀ tèmi, kò possible. Ẹ wo gbogbo incident tó ti ṣẹlẹ̀ lọ yìí, ẹ jẹ́ ká fojú wò ó. Ṣé ọmọ tó bí ń léere kan ó lè máa sọ̀rọ̀ sí òbí olóbì ẹni àwọn ṣàkàṣàkà bẹ́ẹ̀ yẹn? Kátẹ̀sọ́ pé ara bíi amọ̀ ló ta òun náà pé o kọ́ máa kọ́ ọmọ òun kiri kan. Ṣé bàbá ẹ̀ ó fẹ́ sọ fún wa? Ṣé nísìnyí ó wá ń sọ fún wa wípé bàbá Mohbad ló pa Mohbad? Kọ́ má pa ọmọ tiẹ̀ bọ́ ṣe pa Mohbad. O ò dẹ̀ sọ bẹ́ẹ̀ nígbà tó wà ní ọ̀dọ̀ ọlọ́pàá.
Àti ìgbà tó lọ sílé ẹjọ́.
Ọ̀dọ̀ àwọn ọlọ́pàá, wọ́n slack lórí àwọn kọ̀ọ̀kan. A dẹ̀ ti ń sọ kínní yìí pé ṣé wọ́n ń ṣe níṣe wípé àwo ló ń gbáwo nígbọ̀wọ́ lórí wípé ìyá tiẹ̀ náà jọ ọlọ́pàá or something.
Tó bá dẹ̀ wà jọ ọlọ́pàá yẹ kán mọ̀ pọ̀ ọlọ́pàá ìsọ lọ́hùn.
Because tó bá jẹ́ pé ordinary èèyàn ló sọ̀rọ̀ àwọn nǹkan báyìí pé wọ́n ń ṣe investigation lọ́wọ́, ẹ wo orúgbà tí Fúnṣọ́ Williams kú, kí ọkọ wa jáde kó wá ní mo dẹ̀ rí fìrífìrí ẹ o, mo rí àwọn kan tó kọjá o, ṣé wọ́n ní ti gbẹ́ nìyẹn?
Ohun ẹnu tó fi sọ yìí, á mọ̀ pé nǹkan kan touch ẹ̀, because kọjá fọnù gan náà ra fún òun á mọ̀ pé nǹkan kan bá ń lé nu.
But eléyìí ẹ fi wọ́n kàn ṣe níṣe wípé ok, ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí colleague wa náà ni, but a bá máa sọ wọn náà ń ṣiṣẹ́ wọn bí iṣẹ́ wọ́n ti ń relax, wọ́n dẹ̀ ti ń relent. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo ń side wọn pé ok, fine, but nísìn wọ́n ti ń relent because àwọn ọ̀rọ̀ ń jáde, wọn ò dẹ̀ tẹ̀lé àwọn ọ̀rọ̀ yẹn. Tàbádẹ̀ máa tún sọ́nsìn, àwọn kọ́lé ni wọ́n ṣe investigation wọn underground. Underground, ẹ jẹ́ káwọn èèyàn mọ ibi tí investigation dé. Tẹ́bà tiẹ̀ lè sọ 100% fún wa, tẹ́ lè sọ, ẹ sọ 50% ẹ̀ fún wa pé bíbà ẹ̀ ó láwọn kankan tá a lè sọ, ó láwọn kankan tá a lè sọ jáde.
Òun ló dé. Pé ká jẹ́ ká mọ ibi tọ́rọ̀ yẹn dé dúró.
Kó jẹ́ ká mọ ibi tọ́rọ̀ dé dúró so that wọn ò ní máa fún wa ní gbódídí sọ pé àmọ́ bóyá Wùmí ti sọ̀rọ̀ or not.
Ẹ̀lú, ẹ kúrọ̀lẹ́ o. Ẹ ṣe mà, ẹ bá wa dá sí o. Ṣé ẹ gbọ́ nǹkan tá à ń gbé yẹ̀wò mà?
Ẹ pẹ̀lẹ́ sà. Bẹ́ẹ̀ ni, I'm so happy pé mo get through lálẹ́.
Ẹ wo,
Ṣé mo gbà tí mo pè é lẹ́wọ́ ẹ̀ sílé ìgbìmọ̀ àṣeṣe.
Explanation yẹn ló wá help yín sìn.
Ẹ̀ẹ́dà nítorí orí YouTube lèmi ti máa ń wò sà.
Ok, ẹ ṣeun. Ẹ̀yin tí UK kọ́ yìí.
Ẹ kú iṣẹ́ náà sà. Ah, bẹ́ẹ̀ ni sà.
Àwọn Google jẹ́ kó yé wa pé ilẹ̀ ń top báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí o.
Àwa ni a máa máa top lọ ní forever.
Ẹ bá wa dá sọ̀rọ̀ yẹn wa.
Ẹ kú iṣẹ́ sà.
Yes ma.
Ẹ DJ Baptist, ẹ kalẹ́ o.
Yes ma.
Baptist Church.
Ẹ kú iṣẹ́ o.
Yes ma, ẹ ṣé gan ma.
Ẹ pẹ̀lẹ́. Ẹ kú iṣẹ́ náà.
Yes, ma.
God bless you.
Amen.
Ẹ jọ̀ọ́, mo kọ́kọ́ fẹ́ clarify nǹkan kan. Ṣe rí call tí Wùmí make through to ìyá Bàbá Mo lánàá sà? Bàbá Mo mọ̀ ẹ́ pé òun ó dà pé different number ló fi pe Bàbá Mo. Ìjọba bá rí bàbá yìí ti kọ́kọ́ gbé call like, "Who is this?" Tó wá ló ṣe wá introduce ẹ pé èmi ni Cynthia. Tó bá yẹ kó bàbá Mo ní nọ́mbà ẹ̀ ni, bóyá bàbá Mo bàbá ti gbé nọ́mbà ló wọ́ta.
Ok, àmọ́ tó lè ṣẹlẹ̀, wọ́n lè gbé, wọ́n lè má gbé ṣá.
Bẹ́ẹ̀ ni, exactly sir. And then pé kí family méjèèjì kó parí ìjà, kó lè work sir.
Because Wùmí ò kò wá justice Mohbad. According to lọ́ọ̀yà tó lọ gbà, ó fẹ́ kọ́ protect kó wà bẹ́ẹ̀ as witness. Ìwọ ló wà lọ́dọ̀ bọ̀bọ̀ yìí títí títí tó fi kú. Káyọ̀ ló pé ò mọ̀ bó ṣe kú ọ̀bọ tí wàá bẹ́ẹ̀ títọ́ ọmọ yìí fi kú, wọ́n dẹ̀ bí ẹ pé kí ló pa ọmọ ọ̀tọ̀ nìkan tó jáde tó wá ń sọ fún wa. And according to a reliable source, àwọn nǹkan táwọn Spending àti Prime sọ nínú kíní nínú ìgbà tó ní àyè láti interview wọn ni pé ìgbà tó accuse Mohbad pé ó ṣe visa, kò ṣe fóun àtọmọ òun, Mohbad sọ fún pé ọtí tó bá sọ ẹni tó bàbá tó bí ọmọ yìí fún kóun tó lè ṣe anything fún. So báwo la méjèèjì ṣe wá tó bá ṣe fẹ́ parí ìjà? Èmi kan pèsè wà ní tẹ̀fẹ́ kọ́ parí ìjà so that a lè mẹ́ tó pa mọ́, nítorí tó bá àwọn group kan tiẹ̀ wà, wọ́n sọ pé wọ́n plan pé báyìí mọ́, wọ́n lè plant ẹ̀ sínú ayé bàbá yẹn, wọ́n lè lọ lo bàbá yẹn kọ́ kó má dé kọ́ lọ pa lára kọ́ ṣe é léṣe or something like that. Tọ́pọ̀ ẹ̀kọ́ pọkọ ní nígà ó kọ́ sí.
Nẹ́tíwọ̀kì ni o.
Ọlọ́run aṣáájú.
Hello?
A ti ń gbọ́ yín padà báyìí.
Yes, àmọ́ nígbà tí ní mo wà láyé, nígà ló ń pè é. Ó kọ sórí right up ẹ̀ tó kọ́kọ́ ṣe. But èyí tó ṣe lánàá àbíjẹta yẹn sì, "My husband, my husband, my husband" ló bẹ̀rẹ̀ sí pariwo káàkiri.
Bẹ́ẹ̀ni.
So kò sí báwo ni there are two parallel lines tí wọ́n never jam, tó never meet. So let justice prevail.
Ok.
After justice, every other thing can follow.
Pé so ẹ̀yin kò fẹ́ kíjà ó yanjú, níta ẹ̀kàn fẹ́ ni pé kí justice fojú hàn bẹ́ẹ̀.
So wọ́n lè lọ confuse tó lọ. Ẹ̀ẹ́dẹ̀dá kó fojú, èmi kò fẹ́ kíjà yẹn parí sáà, nítorí tíjà bá ti parí, gbogbo wàhálà everybody ti já sásán nìyẹn. Àní mẹ́rin tó pa mọ́ mọ́. She know something about nǹkan tó pa mọ́ ò sà.
Ok.
Aláàjì ó mọ nǹkan tó pa mọ́ tó kó jáde kó wá sọ nǹkan tó pa mọ́ fún wa. Since we were there. Ọkọ ló pa bọ́ tó wà á bẹ̀ tó fi ń ṣe gbogbo kùrùkẹrẹ kùrùkẹrẹ tó ń ṣe. Báyìí pé wọ́n náà sọ́ọ̀ká tí gbogbo ayé gbọ́ ká mọ̀ pé case gbàyẹ̀ bó ṣe èmi kan mọ̀ nǹkan tí mo ti ń face láti September títí di èmi torí ọ̀rọ̀ ọmọ tí mi ò mọ̀ rí àti
Títí dè ní. Láì ṣe pé ẹ̀ ń sọ̀rọ̀ lórí rédíò tábàlẹ̀ ìwé rédíò rẹ ti ń sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni sà, ìgbà tí àbúrò mi àti ìyá mi gan kú gan, mi nírú pressure báyìí bí tí mo ìjọba wa kó everybody sí gbogbo ayé sí wàhálà. Why not come out and say your truth? Tó ń pa ẹ̀ my husband, nǹkan tó ń jà fún property, property, wọ́n fẹ́ gba property tí mo filẹ̀ fún wa àti wọ́n ọmọ ìta ló sọ fún ẹ bẹ́ẹ̀ bọ́n ọmọ wa ká ṣe DNA òun sá. So èmi ò fẹ́ kán parí ìjà sọ, that's my own sir.
Ẹ ṣeun ma, ẹ ṣeun.
Ẹ ṣé gan sir.
Hello ma, ẹ kúrò lẹ́ mà.
Yes sir, mo ṣe fẹ́ máa fi voice note sílẹ̀.
Ẹ ṣeun ma.
Ẹ ṣé, mo dúpẹ́ sà.
Yes ma.
Ẹ ṣé mo pẹ́ kí yín lánàá wípé ẹ bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn ò ní kẹ́ máa ṣe.
Ẹ sọ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni ma.
Ẹ ṣé. Mi ì ní fẹ́ sọ̀rọ̀ púpọ̀ torí àsìkò.
Ok.
Ẹ wọ́n ní DJ Babs, wọ́n ti sọ pé ọmọ tá a bá kọ́, tá a bá bí léere. Àìfinipéni, àìfèèyànpèèyàn ló ń jẹ́ kí ará oko kó sánbà tẹ́wọ̀ lù.
Bẹ́ẹ̀.
Ta ni Wùmí tí ó fẹ́ jókòó pẹ̀lú bàbá Mohbad àti ìyá Mohbad? Ah, ẹgbẹ́ yìí má pọ̀ o, ẹgbẹ́ yìí pọ̀. Ta ló láyà láyà tí wọ́n ní kí wọ́n pe àwọn mẹ́tẹ̀ẹ̀ta? Ẹgbẹ́ ń bígbó. Ah, ah. Èèyàn ò kí wọ́n ní láò kí ń ga jonírè lọ. Ṣé mo pé mo sọ pé Yorùbá ti change?
Bẹ́ẹ̀ni.
Ẹ tiẹ̀ fún bàbá yẹn ní respect, kọ́lọ́n kó forí jòkó ọ̀run. Ìyàwó ọmọ ló jẹ́ sáwọn méjèèjì.
Bẹ́ẹ̀ni.
Àwọn ẹbí Wùmí ò lè kúnlẹ̀ kí wọ́n máa rá bàbà lójú nílẹ̀ lẹ̀ pé à ẹ foríjà àwọn táwọn ọmọ àwọn ṣe. Ta ló jẹ́ gbárù ẹ̀ nínú gbogbo àwọn ìgbìmọ̀ tí wọ́n gbéra wọn jókòó tí wọ́n láwọn fẹ́ parí ẹjọ́? Kò bá já wọn ni. Bàbá yẹn, mo máa ṣẹ́ mi pé mo máa ń kí wọn gbogbo báwọn èèyàn ṣe ń sọ̀rọ̀ sí bàbá yẹn, mo ní láyé abiyamọ ni mí, mi ní ṣerú ẹ̀. Kí ló dé ná? Ilẹ̀ Yorùbá wá di rádaràda tó ṣe wípé kò sí ẹni tó ní respect for anybody. Awítán, àwọn politician ló fi wọ́n jọba. Láyé ẹjọ́ sí ọ̀pẹ̀lẹ̀ ni wọ́n gbé kalẹ̀, wọ́n sọ ẹni tí fẹ́ bá mú, but láyé ìsìn Politician ló fi wọ́n jọba ní gbogbo rádaràda ìṣe balẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Kò bá jẹ́ Sanwó-Olú ló ṣe bẹ́ẹ̀ ni ọmọ ẹ̀ ṣẹlẹ̀ sí àkọ́bí ẹ̀, kẹ wá pè ya kẹ pè ìyàwó ẹ̀ àti Sanwó-Olú jókòó, kí wọ́n wá bọ́ sí ìjókòó pẹ̀lú ọmọ ìyàwó ọmọ wọn. Ta ló lè gbarú ẹ̀? Ṣé Spending àti Prime Boy, ṣé wọ́n wà nù ilé ni pẹ̀lú Wùmí àti bàbá Wùmí ni? Ó ṣe tán, mo send voice note kan sí yín pé tó ń sọ àdàbí àdàbí, but mo like lady yẹn bó ṣe fún lésì. Kí ló dé tí gbogbo wa tí à ń fọwọ́ ọlá gbáyàn lójú nítorí pọ́wọ́ wa ti tẹ̀kù dáná tí ò sí respect? Irú Wùmí sí bàbá Mohbad, ta ló dámọ̀ràn yẹn tí wọn ò jókòó kí wọ́n rorí wọn kọ́mọ Yorùbá ni wá, kí wọ́n rántí kan bí a ṣe wà dòní, báwọn politician ṣe bà gbogbo ilẹ̀ Yorùbá jẹ́ tí ò sí respect? Irú ta ni Wùmí? Ó ì sí tó bá wùwà rẹ ni àwọn ẹbí ọkọ ló máa protect ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tó bá wùwà rẹ ni, bí ọkọ èèyàn bá kú nílẹ̀ Yorùbá, ìyàwó tó bá dà wọ́n ó sùn lópó fún next person ni, torí wà ẹ ni. Àmọ́ like ẹni tó fún lésì o. Ṣe mọ̀ gẹ́gẹ́ bí rédíò yín, wọn ò yí ṣépè, èmi náà dẹ̀ kí n ṣèyàn tó ń ṣépè, but àdàbí ni ó jà ó jèpè lọ. Ká má fẹnu ṣépè pé aṣáṣẹ́ rẹ̀ pẹ̀lú gbogbo nǹkan tó sọ. Bàbá oníbàbà, ọmọ èèyàn kú tán, ṣé wọ́n parọ́ mọ́ ni wípé ó ti gba ìwé pé òkú ti kú? Ṣé wọ́n parọ́ mọ́ ni wípé ó ti gbàwé lọ́dọ̀ ọlọ́pàá? Ṣé wọ́n parọ́ mọ́ ni wípé solicitor ó ti lọ́ọ̀yà, ó ti ó pe lọ́ọ̀yà? Kí ló dé tí ò pẹ́? Bí tá a bá ń jà bí kákúkọ́ ni Yorùbá sọ ni. Níbo wọ́n ti rí ihe ná? Ta ló bí tí ò kọ́? Ẹ má bínú, ọ̀rọ̀ mi ò ju báyìí lọ sà.
Ẹ ti ẹ ṣe pé ẹ ṣe mọ̀ ẹ̀yà wa. Ara nǹkan tí mi ń sọ rèé o, nígbà tí mo ní ọ̀rọ̀ yìí, mo ló máa difficult díẹ̀, ṣùgbọ́n àwọn tó pè mí sí conference, wọ́n ní kò lè difficult.
Wọ́n ní kò lè Difficult.
Wọ́n ní àwọn rò pé ó yẹ kí settlement wà kán lè bá get justice, pé kí Wùmí jókòó, kí bàbá Mohbad jókòó, kí ìyá Mohbad jókòó. Mo ní ṣó lè máa possible? Wọ́n ló possible.
Irú ìjókòó yẹn, irú ìjókòó yẹn máa nira.
Hello, ẹ kúrò lẹ́yìn sá o. Hello. Hello. Akọlù mọ̀ ti gan pamọ́ra wọn. Hello.
Hello, hello, Alhaji.
Tó ìyá wa.
Ẹ kú ètò.
Ẹ ṣeun, ìyá wa.
DJ Babs J. Ẹ kú iṣẹ́ sà o.
Yes, ma.
Ẹ kú iṣẹ́ sà.
Yes ma, ṣe ma.
Tó ọ̀rọ̀ tá a gbọ́ nìyẹn pé wọ́n ní tán bá lè jókòó, àwọn yẹn kàn gbé ọ̀rọ̀ wá ni pé tán bá lè jókòó, tán jọ bára wọn sọ̀rọ̀, wọ́n ní justice máa easy tí Wùmí bá lè jókòó, tí ìyá bá jókòó, tí bàbá bá lè jókòó, kán parí tó wà láàrin wọn.
Àwọn wo ló ń ro irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Alhaji, ṣe é rí lí bẹ́mi ṣe mọ o, pẹ̀lú tó ti ṣẹlẹ̀ sí wọ́n fẹ́ mú bàbá Mohbad ni. Wọ́n ń wọ́nà àti mú máa yẹn ni. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá ti tèmi rí nìyẹn. Tí wọ́n bá ti ń wọ́nà bọ́n ṣe lè múyàn ni wọ́n máa làwọn kan náà máa wà nínú máa ṣerú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn. Wọ́n ń wá ọ̀nà àti mú bàbá Mohbad ni. Lọ́jọ́ wo sọ́jọ́ wo, ẹni Wùnmí tó láyàláyà tó gbójú láti bú bàbá ọkọ níjẹrin, àwọn kan wá dìde léni yìí wípé kan parí ìjà fún wọn. Irú ìjà wo náà ń parí? Ṣé ẹ rí Wùnmí yẹn? Ṣé mo ti sọ lórí ètò yìí rí, tí ò bá lọ rẹ ara ẹ̀ sílẹ̀, ah, in fact, ìpa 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 ọ̀nà ìparun ló ń tọ̀. Aya rẹ̀ lé, aya rẹ̀ dẹ̀ ga. Ó yẹ kí kò dẹ̀ léèyàn gidi lẹ́gbẹ̀ẹ́ tí wọ́n lè bá sọ̀rọ̀. Tí wọ́n bá bíyàn, èèyàn máa ń túnra ẹ̀ bí ni. Ọmọ yẹn gangan, Wùnmí gan kò túnra ẹ̀ bí. Àwọn tí wọ́n ń kì láyà, tó ń sọ oríṣiríṣi, tó ń fún nímọ̀ràn pé kinní kan báyìí, tí gbogbo ẹ̀ bá dojúrú tán, kò ń ṣe gbogbo wọn ni wọ́n máa dúró tì. They will not be there for her. Tó bá ọmọ 24, Kò ń ṣe ọmọ kékeré mọ́ náà. Ó ti dobìnrin, ó ti bímọ, ó ti ṣe gbogbo ẹ̀. Ṣe bí pé lásán ni ó sọ pé wọ́n ń ṣẹ́ fún ọmọ títí tiẹ̀ tó fò jáde, tó bẹ̀rẹ̀ sí ní ṣoríṣiríṣi, kóun wá wo ẹni tí ọmọ sọnù lọ́wọ́ títí tiẹ̀. Ṣé ní kankan máa sọ pé bàbá Mohbad pé ó ń ṣe pé gbogbo ìwà tán pé pọ̀ jù? Ẹni tó ọmọ sọnù lọ́wọ́ ẹ̀, ọmọ títí ẹ wà lọ́wọ́ títí ẹ, wọ́n ọ̀nà ń ṣépè fún, ó fò jáde, ó ń pariwo kiri, gbogbo energy yẹn, gbogbo energy tó fi ń pariwo, tó fi ń bú bàbá ọkọ yẹn, kò lè fi yẹn kó lo the same energy láti fight justice fún ọkọ, fún ẹni tó sọ pé òun bímọ, tó bá ṣòun ló bímọ fún. And kí ló difficult pẹ̀lú DNA láti ṣe? Tí ìrìn obìnrin bá mọ́, tí ìrìn ẹsẹ̀ rẹ̀ bá mọ́, tó dẹ̀ dá ẹ lójú, tí nǹkan kan bá ṣẹlẹ̀ lẹ́ni yìí pé kinní kan tó bá ṣe pé ọmọ àwọn alọ́ba ni, ṣó rò pé kò gbọ́mọdé lé wọn náà? Tó bá ṣe pé Mohbad ló bọ́mọ fún, tí wọ́n bá fẹ́ gbọ́mọ lọ́wọ́ ẹ̀, wọ́n á gbọ́mọ lọ́wọ́ ẹ̀ náà. So òun protect títí tiẹ̀, ẹni tó ọmọ sọnù lọ́wọ́ ẹ̀, òun á sọ pé ẹni yẹn ti ń ṣe ju bó ti yẹ lọ. Ìka lọ́mọ yẹn o, ìka lọ́mọ yẹn. Kí bàbá Mohbad bá dẹ̀ bá wọn jókòó pé kinní kankan, ìyá Mohbad, ṣé ìyá Mohbad lèèyàn lè trust láti jókòó? Irú iṣẹ́ wo náà máa ṣe papọ̀? Irú iṣẹ́ wo náà fẹ́ ṣe papọ̀? Wùnmí tẹ́ ṣe pé òun ló yẹ gan kó léwájú, kó ṣe pé kinní kan, pé kí gbogbo every other person kí wọ́n tẹ̀lé pé yes, pé kinní kan. Ẹ ṣé Wùnmí wá justice fún ẹni yẹn ni? So nǹkan tẹ́mi fẹ́, kí bàbá Mohbad bá kán má bá wọn jókòó àbòsí kankan, kán má bá wọn jókòó pé kinní kankan. Tán bá ti wọ́n ti lè gbọ́n nǹkan sórí orí ìjókòó fún màá yẹn kó tó dé níbi tán bá ti fẹ́ jókòó pé wọ́n fẹ́ parí ìjà. Tán bá serve ẹni sìn gbà pé àwọn parí ìjà tán, kí gbogbo wọn jẹun. N tó ṣẹlẹ̀ sí bàbá mi nìyẹn. Wọ́n parí ìjà tán, wọ́n parí ìjà tán, wọ́n bá wọn parí ìjà, wọ́n ṣe wọ́n ń jà sí nǹkan kan ní family ni. Bàbá mi, bàbá olùlàjà gan ni bàbá mi lọ ṣe ń bẹ̀. Bàbá mi dẹ̀ sòótọ́ ọ̀rọ̀ lásán. Ẹnu nǹkan tí bàbá yẹn ṣe nìyẹn, tí wọ́n dẹ̀ ṣe pé the same oúnjẹ, the same inú àwo ni gbogbo wọn ti dìjọ jẹun. Bàbá mi délé ni bàbá yẹn dẹ̀ kú kó tó di parí pé wọ́n fún wọn ní nǹkan jẹ ni. So kí bàbá yẹn bó ṣe rọra ń jẹ, Ọlọ́run wà pẹ̀lú wọn, Ọlọ́run bá wọn jàjà yẹn, Ọlọ́run á dẹ̀ bá wa jà lájà yìí tó ṣe pa àmàrí justice fún Mohbad. Kàn má bá wọn, kàn jẹ́ pé kàn máa ṣe títí wọn. Ọmọ táyà ẹ̀ga burúkú yẹn, tọkàn ẹ̀ lé burúkú yẹn ni wọ́n máa sọ pé wọ́n.
Ọ̀gá o.
Ó dàbọ̀ sir.
Ọ̀rọ̀ ńlá.
Yes, sir.
Ẹ ṣeun, ẹ ṣeun ìyá wa. Ẹ lọ, ẹ kúrọ̀ lẹ́ o, ẹ kalẹ́ o. Àbọ̀ kílẹ̀ lẹ́yìn wà ọ̀sán àbí?
Ẹ káalẹ́ sà o, ẹ kú ètò o. Alẹ́ la wà ń bí o.
Apá abúlé tí ń pè wá.
Nàìjíríà pè.
Ok, láti Nàìjíríà. Ó yá, ẹ bá wa dá sí i ní ṣókí.
Bẹ́ẹ̀ni, DJ Babs, ẹ káalẹ́ o, ẹ kú ètò.
Ẹ kalẹ́ mà o.
Àkúpalẹ̀mọ́ ọdún abáwa láyọ̀
Àmín,
Àmì àṣẹ.
ẹ̀sà.
àmín.
Ẹ jọ̀ọ́ sà, ṣe ní àwọn tí wọ́n kú wípé kí wọ́n wá jókòó parí ìjà kán bá wọn o, àwa QH radio family. A ní nǹkan tá à ń fi táìmù wa ṣe ju gbogbo ṣe yẹn lọ. Ihun tí wọ́n ṣe fún bàbá Mohbad, àwọn tí wọ́n yẹn kí wọ́n jẹ́ kí wọ́n ṣe fáwọn náà kán wá bá parí ìjà. Bóyá irú ìjà yẹn bóyá ó ṣe é parí. Ọ ti mú bàbá yẹn, òun ni wọ́n wá o. Wọ́n ti try gbogbo pọ́s wọn, kò ṣeé ṣe fún wọn, òun ni wọ́n ṣe rorú ẹ̀. Kó fún wọn o láti bá wọn jókòó irú ìjókòó bẹ́ẹ̀ kó má gbà ara ohun tèmi ní sọ nìyẹn.
Ẹ ṣeun, ẹ ṣeun ìyá wa. Ah, ẹ jẹ́ a dúpẹ́ fún Jésù o.
A dúpẹ́ o.
Ẹ kalẹ́.
Mr. Babatunde la dúpẹ́ o.
Ẹ kalẹ́.
Ẹ ṣeun sá. Ọ̀rọ̀ nìyẹn o, ẹ bá wa dá sí i.
Ẹ lákọ̀ọ́kọ́ náà, mo kún fẹ́ béèrè pé ṣé nǹkan tí mo send ṣe ti view ẹ̀?
Ẹ ti mọ̀ pé àlè tí view ẹ, a máa view ẹ lọ́wọ́ closing time àwa ta yányán ni.
Ok, ìyẹn di against tomorrow.
Ìyẹn máa wà nínú program ọ̀la. Ẹ ṣeun, ó máa wà against ọ̀la nìyẹn.
Ẹ mo wá gbọ́ program mi ní èsì pé ní àwọn kan pè pé kí wọ́n settle.
Wọ́n láwọn kan rò pé ìbùkún ni fólùlàjà, wọ́n rò pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta kan jọ come together kan dẹ̀ fi wá justice.
Ayé Jésù nìyẹn, kò ṣayé tá a wà yìí. Ayé àwọn Jésù ní ìbùkún ní fúnnílájà. Ṣé láyé tá a wà yìí, Tí èèyàn bá sọ mí lóko, èmi
Ìkà lólùlàjà láyé tá a wà yìí.
á sọ ní dàrọ ni. Ṣé ní máa lè sọ kankan pé ìkà nìkan máa jẹ́, ìkà ò lè change láyéláyé. Ẹ ká ti bi ìṣáná ká fi kíyèsí oògùn. Ṣé Wùnmí tó ní èròǹgbà rere sí bàbá Mohbad? Àbí ìyá Mohbad ṣé ó ní èròǹgbà rere sí ọkọ ẹ̀? Now, a gbọ́ pé Mohbad promise bàbá àti ìyá ẹ̀ ní reunion. Ó kù a month kí date tó ń mú pé ni Mohbad ṣaláìsí. Ni pé ó fẹ́ so ìyá àti bàbá ẹ̀ pọ̀, tí preparation dẹ̀ ti ń lọ, tí ìyá wà wí ẹ̀, bàbá wà wí ẹ̀, even before kó tó kú, bàbá àti ìyá ti ń pera wọn. Nínú interview tó ń ṣe, a gbọ́ bẹ́ẹ̀, bàbá àti ìyá ti ń pera wọn. Torí ìyá ẹ̀gbọ́n bàbá Mohbad obìnrin ìyá wọlé, ó sọ mọ́rọ̀. Ẹ lè lọ gbọ́ interview ìyá yẹn again, ó sọ mọ́rọ̀ pé Mohbad ti ṣe preparation bí ìyá àti bàbá ṣe máa padà reunion. Wọ́n ti mú, wọ́n fẹ́ tún wedding ṣe. Jẹ́ pé wọ́n ti mọ́jọ́ sọ́nà, ó kù a month ní Mohbad ṣaláìsí. Now, irú ẹni tí wọ́n ti jọ àtà agreement ti wà, tí ẹ ti ń pera yín once in a while due to pé nǹkan tó ọmọ yín fẹ́ kó ṣẹlẹ̀, ṣé ìgbà tó ọmọ yẹn wá kú, side wo ló yẹ kí ìyá yẹn wà tó bá yẹ pé obìnrin gidi ni? Ṣèbí side ọkọ ẹ̀ tọmọ ti ń gbìmọ̀ pé kí bàbá àti ìyá òun padà kó wọn lágbègbè tí stars ṣe wà. Ṣèbí ìgbà tó mú wá ṣaláìsí, ṣèbí side bàbá ló yẹ kí ìyá wà láti fight ikú tó pa ọmọ. Ó ṣe wáyé pé other side nìyá lọ belongs. Now ẹ wá ní pé kó parí ìjà fún wọn. Ṣe rò pé imí kékeré létí ọbẹ̀ àwo gbẹ̀gìrì? Àwọn kan ní pé ká nù ká mójú kúrò, àwọn kan ní ká máa jẹ. Tó bá tiẹ̀ padà wá nù, ṣé tójú bá kúrò ṣọ́kàn máa kúrò mẹ́ẹ̀? Jẹ́rìí mo fẹ́ fi kíní kan yé pé tí wọ́n bá padà, tí bàbá Mohbad bá lọ, tó bá lọ gọ̀ sí wọn lọ́wọ́ tó kò lè last 3 months kó tó kú. Wọ́n fẹ́ gbàgbẹ́ yẹn wọlé sí lára ni. I don't trust Wunmi, I don't trust Iya Mohbad, and I don't trust Àdúrà. I don't trust any ọmọ tó ti ara ìyá Wunmi, ìyá Mohbad jáde sí bàbá Mohbad. Gbogbo wọn, they are all traitors. So kí àbá ẹ̀kọ́ ra wà lórí ọwọ́ ẹ̀, bọ́lá ń ṣe ń ba jàjà ẹ̀ lọ, kó ra wà bẹ́ẹ̀. Tọ́lọ̀ bá ní amari justice through àwọn ọlọ́pàá tàbí àwọn olófin ilẹ̀ wa, fine. Tí wọ́n dẹ̀ pé ìdájọ́ Ọlọ́run náà ló bá gbé gbogbo ẹ̀ yọjú, kí bàbá yẹn mọ́kọ̀, kó má grant any interview, kó má lọ fún anything, kó kọ̀ ra wọ̀ lókì. Níjọ́ tọ́jọ́ kóòtù bá tó bá ní pé kó wá yọjú, kó lọ, kó fa everything lọ́lọ́run lọ́wọ́. So ẹ̀kọ́ máa fojú mú wọn tó bá tásìkò. Àwọn tí I believe ni pé gbogbo àwọn tó yẹ pé lóòótọ́ ikú Mohbad àtọwọ́ èèyàn ló ti wá, gbogbo àwọn tó mọ̀ nípa èyí, mo ń sọ eléyìí mi ṣe wòlíì o, but before 12 of January 2024, àwọn ìṣẹ̀lẹ̀ ńláńlá kan máa ṣẹlẹ̀ tó yẹ pé kíyàn tó bá wọn kẹ́dùn, kíyàn kọ́kọ́ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀. Ẹ nóòtì alẹ́ yìí lẹ̀, mi ṣe wòlíì o, mo dá pé lóòótọ́ ni ikú Mohbad bá tọwọ́ yàn wá, before 12 of January 2024, àwọn ìṣẹ̀lẹ̀ ńláńlá kan máa ṣẹlẹ̀.
Ọjọ́ 12 oṣù kìíní.
2024.
Ló tiẹ̀ jí dá gbogbo ìgbà yẹn àti máa lẹ Sàtánì lóko ní Saudi.
So ẹ nóòtì ọ̀rọ̀ alẹ́, nǹkan tí mo ní kí n dá sí nìyẹn o. Ẹ ṣé gan-an, Ọlọ́run máa fún.
Ok, ẹ ṣe Mr. Babatunde láti Nàìjíríà, ẹ ṣe. Hello ma, ẹ kálẹ́ mà. Ẹ kálẹ́ mà. Ẹ kálẹ́ o.
Wọn ò lò.
Ó yẹ ká lò bọ̀ tí wọ́n lò. Ẹ kálẹ́ o ìyá wa, ẹ káàbọ̀ mọ́.
Ẹ káalẹ́ sà, ẹ kú iṣẹ́ náà, Olúwa túbọ̀ máa fún yín ṣe. Mo wà lórí kinní sìn ṣe rí ní ọgbọ́n ọmọdé tèmi, èmi sì gba bàbá Mohbad ní àbúrò. Ní ọgbọ́n ọmọdé tèmi fún ọ̀bà àgbà tí mo ti dáyé, kọ́ má bá wọn parí ìjà o.
Ok.
Because tíyà Mohbad bá fẹ́ kí òun pẹ̀lú ọkọ òun jọ wà, gẹ́gẹ́ bó ọmọ ṣe sọ pé òun fẹ́ kán wà padà. A gbọ́ pé ó ń pe ọkọ ẹ̀ tí tó fi ilẹ̀ láìpẹ́ yìí náà, bàbá oníṣègùn, according to nǹkan táwọn blogger ń sọ, ó lè jẹ́ ó lè jẹ́ òótọ́, aláwọ̀ àlámọ̀ ojú Ọlọ́run ọba ló tó mí ìmọ̀ yẹn. But tí ìyá Mohbad bá fẹ́ kí ọkọ òun fẹ́ òun padà nígbà tọmọ ti jọ kú, ó yẹ kán jọ jẹ́ ṣọ̀kan ni. Ìyá Mohbad ò máa ṣe bẹ́ẹ̀, ó ń wà pẹ̀lú Wùnmí ni ní gbogbo ìgbà. Kí Wùnmí tó bọ́lẹ̀ inú mọ́tò máa dúró tí agbọ́mọ dáadáa máa ṣe bíi mẹ́tàfọ̀ tó máa mú Wùnmí dání tọ́jọ́ máa wọlé. Ṣó fẹ́ justice nìyẹn? Wọn ò fẹ́ justice lẹ́yìn bàbá Mohbad. Kí wọ́n má lọ ṣubú o, ìyẹn bàbá Mohbad, because àwọn aráabí, you can't trust them. Ẹ máa wá dúdú, àwa Yorùbá, wọ́n lè wá bó ṣe máa ṣe aburú fún bàbá Mohbad, àbí concept trap lẹ̀ fún bàbá Mohbad, wọ́n á wá pariwo síta pípé ẹ wo nǹkan tí bàbá Mohbad ṣe o, ṣùgbọ́n lábẹ́lẹ̀ wọ́n finá jó bàbá yẹn lábẹ́lẹ̀ tí ẹ̀ lọ́ máa wá gbé síta nígbà tó bá ti dé pé bá wọn parí ìjà. Ní tèmi o, kí bàbá yẹn má bá wọn parí ìjà o, ṣùgbọ́n tá a bá rí justice tán, nítorí pé ọmọ méjì ṣì wà fún wọn, blessing wà ń bẹ̀, àdúrà náà wà ń bẹ̀, wọn ò lè kẹ̀yìn síra wọn pátápátá tó máa fi kú. Àdúrà yìí máa ṣèyàwó, máa bímọ, blessing náà wà nílé ọkọ òun pẹ̀lú ọkọ ẹ̀ máa ná gúbẹ̀ tó máa lọ láti yanjú ọ̀rọ̀. Gẹ́gẹ́ nǹkan tá a rí nígbà tí Mohbad tó ń rí oríṣiríṣi pẹ̀lú àwọn Naira Marley, ìyá àti bàbá ẹ̀ ló bá wọn lọ pẹ̀lú bó ṣe ń jà tó. Nígbà tí wọ́n pe ìyá gan pé kó máa bọ̀, nǹkan ṣe Mohbad, ìyá pé bàbá, wọ́n jọ lọ, kò sí bó ṣe lè díjú fúnra wọn láéláé. Ṣùgbọ́n kí bàbá ní sùúrù kó gba justice tán, wọ́n á ṣe bàbá yìí ní bàṣàbàṣà tí bàbá yìí bá lọ gbà fún wọn. Ní tèmi o, nítorí tó bá jẹ́ àbúrò mi tọ́bí lé mi ni, èmi gan ni máa sọ fún ìyàwó ẹ̀ kó lọ wábì kan jókòó sí, kò ń ṣèsìn ló máa bá parí ìjà. Lọ́gbọ́n ọmọdé tèmi o, níwọ̀n bá tí mo fi dá ìyá àbúrò ló jẹ́ fún mi, àtọkọ àtìyàwó. So ìwọ̀nba nǹkan tèmi rí sí nìyẹn o.
Ẹ ṣeun, ẹ ṣeun mọ́mi wa, àmì wa.
Ọlọ́run á fún wa ṣe o. Ẹ ṣeun sà.
Mi ò.
Hello.
Hello, ẹ káàbọ̀ sórí ètò.
Yá Aláàjì, ẹ sà, ẹ kú ètò sà.
Ẹ ṣeun.
Ṣe rí nípa ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, ọ̀rọ̀ tẹ́ ń sọ lọ́wọ́ yìí. Ṣe rí kí bàbá Mohbad kí wọ́n má bá wọn ṣẹ́tù ọ̀rọ̀ kankan, kí wọ́n má jókòó bẹ́ẹ̀ ni ọ̀kan jókòó. Torí pé Wùmí àti bàbá Mohbad right from time wọn ò sí ní good time. And ìgbà tó dẹ̀ yẹ kí Wùmí ti ṣe àwọn nǹkan yẹn, tó ti yẹ kó ti ṣe àtìgbà tí Mohbad ti kú gangan, ọjọ́ tí Mohbad ti kú ló ti yẹ kí wọ́n jọ ṣe gbogbo nǹkan yẹn. And besides, jẹ́ education bàbá Mohbad àti ìyá Mohbad, Wùmí gan àdúrà yẹn ni pé kí wọ́n máa wá unite, káwọn òbí ẹ̀ méjèèjì yẹn, daddy Mohbad àti mummy Mohbad, kí wọ́n máa wá unite, torí pé kó lè bá a rí operation plan ẹ̀, kó lè bá a work. Èmi sọ fact fún yín ni, kò lè gbàdúrà kí wọ́n, Wùmí ò wulẹ̀ gbàdúrà kí wọ́n wá unite. Ó ti mọ̀ pé tí wọ́n bá wá unite, ó ti mọ̀ pé wọ́n á máa rí nǹkan sọ, ọ̀rọ̀ sí tí máa pọ̀ fọ́mọ yẹn, torí pé tí ọkọ àtìyàwó bá jọ ń tọ́jú ọmọ, kò tí ń tó dáa tó. Ó ní side tí bàbá ti máa fún já sí, ó ní side tí ìyá máa fi já sí. Spirit wọn together á dáàbò bò, but separation yẹn gangan lọ́kọ́ mú fún problem ọmọ yẹn wá. Number one nìyẹn. Ṣẹ́rí Wùmí, plan tiẹ̀ lórí Mohbad kò lè ever gbà, kò lè ever, inú ẹ̀ ò lè dùn tí wọ́n bá jọ wà papọ̀. But alhamdulillahi, ní tí mo fi sọ pé alhamdulillahi ni pé ṣẹ́rí ìyẹn ọ̀rọ̀ Mohbad ó ti kú, but bàbá ẹ̀ tó wà alive, mo mọ̀ pé àbọ̀ Ọlọ́run dájú lórí wọn, bí spirit àbọ̀ Ọlọ́run dájú lórí wọn, but kí wọ́n má bá Wùmí jókòó báyìí, torí pé right from time ló yẹ kí Wùmí ti sọ fún wọn, tó yẹ kó ti pè wọ́n pé bàbá, ẹ jẹ́ ká jọ ṣe báyìí. Bọ́ nǹkan tó ń fẹ́ achieve, ó fẹ́ dá achieve ni, kò fẹ́ bẹ́ẹ̀ nìkan ṣe nǹkan kan. Plan wọn àti àwọn family ẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ mi opinion tèmi ni o, ojú tèmi fi ń wò ó. Ṣé ń gbọ́ mi sà?
Bẹ́ẹ̀ ni, à ń gbọ́ yín dáadáa.
Plan wọn àtàwọn family ẹ̀ ni, wọ́n fẹ́ dá nǹkan yẹn gbà tán lọ́wọ́ wọn ni.
Wọ́n fẹ́ dá nǹkan ẹgbà tán ni gbogbo ohun tí Mohbad wọ́n fẹ́ dàgbà tán ni. Plan àwọn àtàwọn family ẹ̀ ni. But tí bàbá kí bàbá wà extra careful, wọ́n wà extra careful kí wọ́n má bá ẹnì kankan jókòó kankan tó bá tiẹ̀ jẹ́ ọmọ Wùmí, torí wọn ò sí ní good time. Spirit bàbá yẹn ò bá ṣe, spirit Wùmí náà ò bá wọn ṣe. Wọn spirit wọn against ara wọn o. Ó dàbí òkùnkùn àtìmọ́lẹ̀ ni. Wọn ò lè bára wọn ṣe. Pọ̀ ìyá Mohbad àti bàbá Mohbad, èmi gbàdúrà kí wọ́n padà tọrọ́ sí láwọn ọmọ ńlẹ̀ tọ́lọ́mbà lè jẹ́, torí bàbá Mohbad, ìyá Mohbad gangan, wọ́n ti gbà bọ̀dẹ̀, kọ́lọ́run kó fọ́ wọn mọ́.
Bẹ́ẹ̀.
Wọ́n ti gbà bọ̀dẹ̀, kọ́lọ́run kó fọ́ wọn mọ́, tọ́lá àwọn gan lẹ́jọ́ láti jẹ́. Àwọn nǹkan kan wà tó ti ta sí wọn létí gan táwọn gan ò lè sọ síta mọ́, tí bàbá Mohbad ò dẹ̀ mọ̀. Ó ti yé yín.
Ok, bẹ́ẹ̀.
Bọ̀ èmi ò support kí wọ́n bẹ́ẹ̀ nìkankan jókòó papọ̀.
Ok.
Mi ì support kí wọ́n bẹ́ẹ̀ nìkankan jókòó papọ̀.
Ok.
Wọn ọ̀rọ̀ mi ò jù báyẹn lọ sà.
Ẹ ṣé gan sir.
A tún máa já sí people's opinion later.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ ṣé.
Yà, ẹ ṣé.
Ọ̀rọ̀ yìí ó ta kókó oníjẹba ṣe.
Ṣé bóun mo sọ fún yín láti bẹ̀rẹ̀ wípé ọ̀rọ̀ yìí kò lè possible.
Ó ta kókó.
Tó bá máa possible, only one condition: kí Wùnmí kó rẹ̀rẹ̀ ẹ̀ lẹ̀, kó gbé ọmọ lẹ̀, kó ní, "Bàbá, ẹ má bínú gbogbo ọ̀rọ̀ tí mo ti sọ sí yín.
Ok.
Mo ṣe ronú tèmi nísìnyí. Ẹ gbà ọmọ rẹ̀, ẹ lọ ṣe DNA fún."
Ah, ìyẹn dẹ̀ máa ìyẹn dẹ̀ máa wá lè díẹ̀.
Bàbá bá ti wá ṣe tán, tó bá ti wá ṣe, ṣé ó ti ṣe ti rí pé ọmọ yẹn tó bá fi tọ́dẹ̀ confirm ẹ̀, ẹ ní pé gbogbo ẹ̀, gbogbo ń tà ń sọ ìgan kò tí ẹ nídìí kí àwọn kan fẹ́ dìde pé wọ́n fẹ́ lọ bá wọn parí ìjà.
Ok, tẹ́ ẹ̀ sọ pé tí DNA bá fi lè wáyé tẹ́lẹ̀ confirm ẹ̀ pé ọmọ àwọn ni.
Àárín wọn bẹ́ẹ̀ náà lọ́dún máa parí ẹ̀.
Fúnra ara wọn, láàrin ara wọn gan, ó ti tó bá sọ pé ó ti lọ, ó ti lọ nìyẹn.
Very simple, very neat game. Ó ti lọ nìyẹn. So gbogbo wọn jọ máa fight fún justice yẹn ni. But without that, struggle continues ni o, aluta continues seriously.
Ah.
Ìjà ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, torí kò sí ní tó fẹ́ ṣe. Tí bàbá yẹn bá ṣe rántí wípé tó bá ṣì ń gorí ẹ̀mí bàbá yẹn, ok, wọ́n ti parí ọ̀rọ̀, wọn ti gbẹ, but Wùnmí ò tí gbà pé kó lọ ṣe DNA. Tó bá tún strike sí bàbá yẹn lọ́kàn pé alọ́mọ yìí sẹ́, mo fẹ́ confirm ẹ̀ bóyá tèmi ni àbí tèmi kọ́, kí lè bá mọ nǹkan tí mo fẹ́ fara jìyà fún. At the end of the day, tó bá strike sí bàbá yẹn lọ́kàn, still bàbá yẹn ṣì máa ní ọkọ má jẹ́ ọgbẹ́ ọkàn yẹn gan ló máa pa bàbá. And at the end of the day, kò tiẹ̀ kò lè possible. Ṣé gbogbo ọ̀rọ̀ gbàgbé ọ̀rọ̀ tó ti sọ fún bàbá ẹ̀ sá, ó ṣẹlẹ̀ sí ìyá tó bí èmi náà náà. Ìyá bàbá mi, ìyá yẹn kọ́lọ̀ fọ́run kẹ́ wọn bí tọ́ bá wà ṣá.
Àmì o.
Ìyá yẹn, wọ́n kọ̀ máa bú mọ́mì mi pẹ̀lú the little time tí yẹ pé mo gbọ́n mo dé, wọ́n máa sọ̀rọ̀ sí ìyá tó bí mi. Ìyá mi ò tó bẹ́ẹ̀ láti sọ̀rọ̀ padà. Mistake tí àwọn tí wá ṣe láyé ìgbà yẹn, ilé ibi táwọn tí dáàdì mi gbà síbi tí àwọn tí ìyá bàbá mi gbé kò jìnnà. Ìyá tún máa rìn wá ni, tó bá rí wọn tó ń jẹun bá wọn máa sọ pé à kò jìnnà síra wọn, á ní ayédèlẹ́ lówó lọ́wọ́ ẹ̀dẹ̀ ń jẹun.
Kò jìnnà síra wọn. Ẹ kúrò lẹ́mọ̀, ẹ ká lẹ́mọ̀.
Ẹ kálẹ́ o, ẹ kú ètò.
Tó ẹ ṣùn yá wa.
Àwọn king and prince mi. God bless you.
Ẹ ṣé mà.
Kò ní rẹ̀yìn lágbára Ọlọ́run látàárọ̀.
Àmì o.
Ọlọ́run á bá mi kún yín lọ́wọ́. Ẹ ṣé gan, God bless you. Ṣe rí nǹkan tẹ́ ní ká dá sí? Ó máa difficult kí bàbá àti Wùmí kan jọ jókòó. Ah, ah. Láti ṣe kí ni? Tí Wùmí bá máa ṣe, tó bá yẹ pé Wùmí wá láti ilé tó dáa, tó dẹ̀ ní àwọn tó ń advice ẹ̀ dáadáa, nǹkan tó yẹ kó ti ṣe láti bẹ̀rẹ̀ nìyẹn. Bọ̀ kò ṣe láti ẹ wo bí Wùmí ṣe ń forí gbogbo àgbààgbà àti dúdú àti funfun bó ṣe fi ń gbára wọn.
Bẹ́ẹ̀ni.
Tó bá forí gbogbo funfun àti dúdú gbára wọn tán, ó ti dojú ìjà kọ ìyẹn. Registry wo lọ lọ? Ṣó lọ sí registry? Ṣó ní marriage certificate lọ́wọ́? Introduction tó lọ ṣe gan, ṣebí ọ̀tọ̀ nìkan tó fẹ́ ṣe kán tó tọ̀nà ẹ̀ sí nǹkan tó ṣe. Ẹgbẹ́ tó lọ́wọ́ pé family bàbá Mohbad mélòó ló lọ sí introduction mọ̀ mí mọ̀ ẹ́ tó ṣe? Because ẹ wo ṣẹ́rí téèyàn bá ti ṣe nǹkan bá ṣe yẹ kéèyàn ṣe ṣe, kò ní rí bóyá ṣe yẹ kéèyàn rí. Àwa náà ṣàtìdélé ayé yìí ó ṣe díẹ̀. Ìgbà tí èmi fẹ́ ṣe mọ̀ mí mọ̀ ẹ́, in fact, gbogbo family pátá Ló wà níbẹ̀, a dẹ̀ fẹ́ pariwo. Bàbá yẹn tó sọ̀rọ̀, ó ní òun nìkan àti ọ̀rẹ́ òun làwọn jọ lọ. Ìgbà tó máa fi débẹ̀, nǹkan míì ló bá. So kí Wùmí bọ́ síta kó wá sọ fún wa pé òkè o, court báyìí ni mo ti ṣe marriage, ẹ̀ church báyìí ni mo ti so wá pọ̀, kò sí. So Wùmí ò kì í ṣe ìyàwó alárédè, because tó bá jẹ́ pé ìyàwó alárédè tó lọ ṣe ẹ̀tọ́ lórí ẹ̀ gangan, tó mọ route tó ti wá, tí wọ́n mọ route tí ìmọ́lẹ̀ náà ti wá, ọ̀rọ̀ onírí báyìí àti bẹ̀rẹ̀ náà máa ti tákulẹ̀. Ọmọ Yorùbá ni wà náà, we have culture, a ní culture tá à ń tẹ̀lé. Wọ́n dẹ̀ sọ pé ayé ògùn gẹ́gẹ́ mọ́, ayé ti di wókòwòkó. Òun ni gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ajá kò dẹ̀ lè lọ sí inú igbó láti fògìdó àbí kí wọ́n ṣe ń sọ. So bàbá ìmọ́lẹ̀ àti Wùmí ò lè jọ jókòó, not this time. Tí wọ́n bá máa fi, the only one condition tó lè fi jókòó ní kí Wùmí kó kọ́kọ́ lọ, kó lọ bọ́ lọ́wọ́ ẹ̀ sọ̀rọ̀, kó tọrọ àforíjì ẹ̀ṣẹ̀. Tó bá tọrọ àforíjì ẹ̀ṣẹ̀, tó ti rí go ahead pé green light lélẹ́yìí, I have to go, then ṣe mọ̀ pé kóun náà tó débẹ̀, Ọlọ́run á ti kọ sí bàbá Mohbad náà. So ló lè work kí Wùmí kó kó rẹ̀ sílẹ̀ pátápátá, kó lọ ṣe nǹkan tó right. Nǹkan tó right ni àwọn ọkùnrin mi ti sọ lẹ́ẹ̀kan yẹn.
Ẹ ṣeun.
Bàbá, ẹ má bínú, ẹ má bínú, gẹ́gẹ́ bí ọmọdé ara mi ni ọmọ yín rè. Ẹ nǹkan kí nǹkan tó bá fẹ́ ṣe, mo ti tẹ̀lé yín. Tó bá yẹ kó dáhùn mi lójú wípé ìmọ́lẹ̀ lọ, ẹ jọ, kí ló wá lé nínú eléyìí? Ṣẹ́ni tó bá ti lè ṣe test ọmọ yẹn tó jẹ́ ti ìmọ́lẹ̀, case ti parí. Bẹ́ẹ̀ ṣe sọ, case ti parí. So àwa fèsì àwọn tó pa ọmọ yẹn. So gbogbo àwọn, gbogbo including èmi gan tí mò ń bú Wùmí, ẹ rí i pé àdúrà wa ó máa wá sórí ẹ̀ because ó ti yanjú yẹn, ìyẹn ti kúrò. So Wùmí, iṣẹ́ wà lọ́wọ́ ẹ̀, òun ló lè tọrọ ìṣe. Tó bá fẹ́ kó ṣe, àwa advice ẹ̀ gẹ́gẹ́ bí òbí. Tó bá fẹ́ kó ṣe, tó bá fẹ́ kó má ṣe. But pé kí bàbá Mohbad kó wá jókòó pẹ̀lú ẹ̀ láti máa sọ̀rọ̀, I don't think it's going to be possible. Ẹ mọ kó tó fi jọ bàbá yẹn rí ni. Ó jẹ́ kí bàbá yẹn rí òkú ọmọ ẹ̀. Wọ́n fún Wùmí ní ọmọ ní alààyè. Òkú ló gbé padà fún bàbá, ó tún gbé padà fún bàbá. Bàbá tó ń wo òkú ọmọ ẹ̀ kiri pẹ̀lú ọwọ́ ẹ̀. Ibo ló ti ń ṣe yẹn, my dear? Ilẹ̀ Yorùbá wo kì í ṣe yẹn. Ó dẹ̀ ní nǹkan lọ́wọ́ láti fi help bàbá yìí, ó sọ.
Ó dẹ̀ sọ jáde.
Títọ́ lọ fún kọ́ọ̀rù ọmọ yẹn tó bò mọ́lẹ̀.
Ẹ ṣeun.
Ẹ jọ sọ̀rọ̀ lọ́wọ́, we need to think twice.
Ẹ ṣeun.
We need to think twice. Ẹ ṣe gan, ẹ máa dé tó.
Yes, ma.
Hello ma, ṣé wàá lórí rédíò ni? Ok, ti YouTube. Ok, ẹ fẹ́ bá wa dá sí yẹn àbí?
Ìyẹn lọ́wọ́ mi máa ń yí.
Ok.
Mo fẹ́ dá sí ọ̀rọ̀ kan bọ̀ ó ti pẹ́ tó ti ṣẹlẹ̀, mi ò mọ̀ pé.
Ó yá, ó yá. Ó yẹ, dá sí báyìí.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé Alhaji, ok sir, ẹ káàsán. Ọ̀sán ni àwa àmì ọ̀sán làwa wà ń bí báyìí.
Yes, ma.
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé tèmi ò nígbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, anybody tó bá lọ sí ní ọjọ́ gangan tí ọ̀rọ̀ Mohbad ṣẹlẹ̀, tẹ bá lọ wo incident níbi tí wọ́n ti ń sin òkú ẹ̀, tẹ bá gbọ́ conversation tó ń lọ ní ọjọ́ tó ń sin òkú Mohbad, ẹ ti mọ̀ pé ìyàwó ẹ̀ ní ọwọ́ ń bẹ̀. Ní ọjọ́ tí wọ́n ń sìn yẹn, àwọn tó wà ń bẹ̀ tí wọ́n ń ṣe àdúrà, àwọn kan ń sọ̀rọ̀ pé ó ti ń bọ̀ o, ta ló ń bọ̀? Àwọn kan ń sọ̀rọ̀ pé Naira Marley wà ń bẹ̀. Ṣé màá àwọn kan sọ pé Naira Marley wà, ó wà ní club, ó tiẹ̀ lọ sí club lálẹ́ àná. But àwọn kan rí i pé Wùmí ń bọ̀, wọ́n ní àkó má wá o, lórí burúkú tó pa ọkọ ẹ̀. Àwọn èèyàn wọ́n ń sọ̀rọ̀. Then there is another step mom tó interview ẹ̀ ní ọjọ́ yẹn gọ́gọ́gọ́gọ́ tó sọ wípé Wùmí ni, Wùmí ló pa ọkọ ẹ̀. Ó dàbí pé bóyá step mother Mohbad ni. Wọ́n interview ẹ̀, very brief, but she said it was the mom. As at this time, kò tiẹ̀ tí ì sẹ́ni tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Then my third thing ni pé ní ọjọ́ yẹn náà, àwọn tó lọ sílé bàbá Mohbad tó lọ interview bàbá yẹn, mi ò wá mọ lady tó wà nínú ilé yẹn gọgọgọ tó sọ pé, "Ah, ẹ má worry o, pé another star is coming, kíní fídíò ẹ máa jáde ní December."
Ká má worry pé ìyẹn tiẹ̀ ti lọ ná, pé there is another star that is coming, pé àbúrò ẹ̀ náà ń kọrin. Ní tèmi o, Àdúrà mọ nǹkan tó ṣẹlẹ̀. Àdúrà kì í ṣe ọmọ dáadáa, mo sọ́rí láti sọ yìí. Ó mọ nǹkan tí ó ṣẹlẹ̀. Ẹ mọ ọjọ́ tó ń lọ sí court tí màmá ẹ̀ mú jáde tó sọ pé kó má sọ̀rọ̀, because ó máa sòótọ́ fún màmá ẹ̀ náà. Àdúrà ó yẹ kó jẹ́ ṣe bí ẹ̀jẹ̀ ni wọ́n pè, ó yẹ kó lè sọ nǹkan tó ṣẹlẹ̀. Ìsáyà pé ó mọ nǹkan tó pa àbí ó bá wọn pa torí ìlara, torí pé kí star tiẹ̀ náà lè jáde. Àdúrà mọ nǹkan tó ṣẹlẹ̀ o, because ọmọ yẹn wà ń bẹ̀. Nǹkan tí mo fẹ́ dá sí ni Aláàjì tí mo fi pè é.
Ẹ ṣeun.
Ọ̀rọ̀ yẹn ó ká mi lára, ó ká mi lára jù.
Ẹ ṣe gan mọ́mi wa.
Mi ò lè sùn, mi ò lè wo.
Ẹ ṣeun mà.
Mi ò lè wo ọ̀rọ̀ yìí, ó ní agbára gan ni.
Ẹ ṣeun mà. Ẹ ṣeun mọ́mi.
Ọlọ́run á bá wa yanjú ẹ dẹ̀ ṣe gan ní gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe.
Àmín o. Ẹ ṣeun.
Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe, Ọlọ́run á fi yín lérè, á fi gbogbo wa lérè.
Ẹ ṣeun mà. Àmín o. Àmín o. Ẹ ṣeun mà. Ó dàbí pé ànígbà kọ̀ mọ́ o. Ẹ̀yin ìyẹn já máa lọlé. Ìpàdé wa di People's Opinion lálẹ́. People's Opinion ìyẹn kù nǹkan bíi 2 hours sí ìgbà tá a wà yìí. Abala yìí láti máa ń play àwọn voice note tẹ́ bá fi ṣọwọ́ sí wa. People's Opinion òun ni ká máa gbáradì fún. À ń lọ sílé for now. Gbogbo àwọn nǹkan tẹ́ bá rí pé fẹ́ bá wa dá sí yòókù, ẹ fi ṣe voice note yín ránṣẹ́. A máa play ní People's Opinion tó díjì bá jì.
Ìjẹ́ ká máa fẹ̀sùn yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n pè pátápátá wípé wọ́n ṣe é, àwọn tí wọ́n dẹ̀ ṣẹ̀ṣẹ̀ tẹ̀ tún já sí, àtúndúpẹ́ lọ́wọ́ wọn pé àtẹ́wọ́ yín rèé, àtẹ́wọ́ yín rèé.
Ẹ já lọlé.
Bọ́ ṣe ní kẹ́ ṣe, bọ́ ṣe ní ká ṣe follow ẹ̀, ẹ máa follow ẹ̀ bẹ́ẹ̀. Gbogbo àwọn tó dẹ̀ sì tún máa wò wá lórí YouTube, ẹ̀yin ti Canada, àdúpẹ́ lọ́wọ́ yín. Àwọn ti Canada nìyẹn, àdúpẹ́ lọ́wọ́ yín. Àwọn lọ́wọ́ wọn, àdúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn fans wa pátápátá tí ó jẹ́ wípé ó tẹ́ jẹ́ ojúlówó, tẹ́ mọ̀ lọ́kàn ara yín pé ojúlówó ni, ojúlówó lẹ́ everybody o, ojúlówó lẹ́ everybody, but àwọn original tún wà.
But
Ẹ dẹ̀ má worry, láìpẹ́ láì jìnnà nǹkan ń bọ̀. Àwa fi àsìkò yìí, àwa fi ń dágbére wípé ó dìgbà kan náà o. Balógun Babájídé lórúkọ tèmi. Ẹ kíkú má pa wá ní rèwerèwe lágbára Elédùmarè. Ọ̀rọ̀ tó jẹ́ wípé ó máa jẹ́ tó máa kó wa síta bí ọmọ ọjọ́ 8, Ọlọ́run ò ní gbé kó wa lágbára Elédùmarè. Balógun Babájídé lórúkọ mi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ó dìgbà kan náà, ó dàbọ̀ for now.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn o. Bó ṣe jẹ́ òun lẹ ti gbọ́ yẹn o. A pàdé tó bá di People's Opinion. Ẹ ṣe gan ni tẹ́ ń gbọ́ wa. Quadri Hamzat òun ló kọ́ mi. Ẹ ṣeun o, ẹ kú etígbọ̀, ẹ kú ìtẹ̀tísí, ẹ kú àdúrótì, ẹ kú gbogbo ẹ̀ pátápátá. Àrílè dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣeun, ó dàbọ̀.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.